Indeed, you have the spirit of excellence.
Tó bá sọ pé ṣíṣí ayẹyẹ eré ìdárayá orílẹ̀-èdè kún fún àwọn àwọ̀ aláràǹbarà, òótọ́ ló sọ. Pápá eré ìdárayá ti MKO Abiola tó wà ní Kútọ̀, Abẹ́òkúta ti gba mọ̀nàmọ́ná bí àwọn ẹgbẹ́ oníṣẹ́ oríṣiríṣi láti ìpínlẹ̀ 36 tó wà ní orílẹ̀-èdè wa àti olú-ìlú Àbújá ti múra ní ọ̀nà lẹ́tà láti fi ìmọ̀ wọn hàn ní àfihàn ẹwà.
Shout out to Abia State. Looking beautiful in their orange attire.
Ṣíṣí ayẹyẹ yìí jẹ́ àkókò àmì tí àfihàn iṣẹ́ ọnà àti ọ̀pọ̀lọpọ̀ àṣà ti àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àdàpọ̀ àwọn àṣà àtọwọ́dọ́wọ́ àti ti ìtàn. Nígbà tí ó ń ṣí eré ìdárayá orílẹ̀-èdè, Ààrẹ Bọ́lá Tinubu tí igbákejì ààrẹ Kashim Shettima ṣojú fún, gbà pé eré ìdárayá jẹ́ ọ̀nà láti gbé ìṣọ̀kan fún ìdàgbàsókè orílẹ̀-èdè. Àwọn ọ̀rọ̀ rere dá lórí bí àwọn òṣìṣẹ́ àti alákòóso ní láti fún gbogbo àwọn ẹgbẹ́ tí ń kópa ní ipò tó yẹ, wọ́n sì gba àwọn eléré ìdárayá níyànjú láti gbé ẹ̀mí ìdárayá lékè.